Àní àìdóko ẹlòmíì wò lèèyàn sọ wípé oko bàbá òun ló tóbi jù. Ha! Àníṣe ogun bẹ láyé yìí o. Béèyàn bá ní tòun ló tó yìí, tó bá tó rí tẹlòmíì, yóò gbé tiẹ̀ kalẹ̀ ni. Mo gbọ́ ọ̀rọ̀ kan, ń wá wòye pé jẹ́ kí n mú wá kẹ́ gbọ́ audio lẹ́nu ẹni tó sọ̀rọ̀ náà. Ee, nǹkan kan o.
Gbọ̀rú ẹ̀rí o, ìjọ kan náà làwọn méjèèjì kú. Ìjọ kan náà. Nǹkan ṣe mí o, nǹkan ṣe mí. Àmì ìnáwó ọmọ kankan àtìgbà náà mo wà ná owó, Aláàjì.
Kí ló ṣẹlẹ̀? Kí ló lẹ ti wá?
Ìbàdàn bí náà mo ń gbé.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mo kọ́kọ́ máa rí, mo bí ọmọ, mo bímọ alákọ̀ọ́kọ́, mo bí ẹlẹ́ẹ̀kejì, ibi ẹlẹ́ẹ̀kẹta nìkan ti ṣe mí. Pé tí mo bá ti bímọ báyìí, tí mo bá ti lóyún, tí mo bá ti bímọ, wọn ó sàkú. Àwọn méjì tí mo kọ́kọ́ bí, àwọn ń bẹ, wọ́n dàgbà náà, mo ń bímọ, mo ń lóyún, mo ń bímọ lé wọn. Tó bá jẹ́ pé tí mo bá ti wá bí, wọ́n sàkú. Tí wọ́n bá ti gba súná tán báyìí ni wọ́n ó kú. Màá ní tó bóyá àmúwọ́ Ọlọ́run ni. Wọ́n tún lóyún mi, yẹn tó bí, wọ́n tún kú. Ó sá ti jẹ́ méje tó kú báyìí. Ètò wa tiẹ̀ wá pa bambari.
Méje.
Aláàjì, mo mọ yẹ́ bọ̀ lápò o.
Ó yá.
Pápánbarì tó wá ń bà mí nú jẹ́, àkọ́bí mi ọdún 8 ni, èyí tí mo bí tẹ̀lé ọdún 4. Aláàjì, mi ìgbà orú ẹ̀rí o, ìjọ kan náà làwọn méjèèjì kú. Ìjọ kan náà. Nǹkan ṣe mí o, nǹkan ṣe mí.
Ẹ wàá lọ́mọ kankan báyìí?
Àtìgbà náà mi ìnáwó kankan. Àtìgbà náà mo wà ná owó, Aláàjì, mo ná owó débi téèyàn náwó dé. Ìyá mi ń bẹ, bàbá mi ń
Ẹ dẹ̀ ti bí ọmọ mẹ́sàn-án báyìí, ẹ̀ ní kankan lẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run, Aláàjì, mi ní kankan náà o. Àánú Ọlọ́run mo bá dúró. Mo ti náwó náwó, ti sú mi. Àwọn ọlọ́sibítù ní mo lé HIV tí wọ́n sọnù, àti àtàwọn ọmọ tí mo bá rí wọn ní mo lé HIV. Àwọn ọkùnrin tí wọ́n sì ń fẹ́ mi, kò sí nǹkan kan tó mú wọn. Ọkọ mi tó fẹ́ mi sílẹ̀, oṣù mẹ́ta mẹ́ta wọ́n ní kó máa wá sáyẹ̀wò lọ́sibítà, nǹkan kò mú. Ọdún kẹta tá a ti fira wá lẹ́yìn. Àwọn tí wọ́n bá tún wá fẹ́ mi níwà tún dọ́gbọ́n tán wọ́n pé wọ́n tiẹ̀ já lọ ṣe test, wọn ò ní nǹkan kan lára. Pápánbarì, mo bá dóbó bọ́lọ́run dúró, mo bá ní tó bọ́lọ́run ṣe kọ́nu. Nígbà mo ti náwó náwó tí mi rí àyípadà kankan, mo lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ní mo lẹ́gbẹ́ ni, mo dẹrù ẹgbẹ́, dẹrù ẹgbẹ́. Ó ti lé 20 times tí mo ti dẹrù ẹgbẹ́, wọ́n sàn gbowó lọ́wọ́ mi. Nígbà tó yá, wọ́n tó lọ́kọ̀ òun ni yóò tó náwó náwó náwó. Ó tiẹ̀ ti wá sú mi báyìí, ó ti sú mi. Mo ti náwó náwó, ó ti sú mi. Àwọn tí wọ́n bá wá láwọn ò fẹ́ mi, tí wọ́n bá ti ní pé àwọn ò fẹ́ mi, òun ní tòun èmi náà ò fẹ́ yín. Wọ́n bá ti bá mi sùn tán báyìí, wọ́n ò gbowó lọ́wọ́ mi, wọ́n ò tún pa mí tì. Wọ́n sì tún ní pé mo tún ti darúgbó jù, kò sí táwọn ò fi èmi ṣe, nípa arúgbó ni mí. Ìwà rí àánú kankan gbà mọ́. Ìkórìíra tó ń bẹ fún mi, kò sí bí mo bá dé báyìí, wọ́n mọ̀ kórìíra mi ni. Ọ̀rọ̀ ara mi ti sú mi. Kódà mo ti mọ ogun eku ṣe gbogbo ẹ̀, bóyá kí n lọ tún yàn, bóyá kádàrá mi ni. Nígbà mo tún jáde sí wọn ní bóyá yọkọ mi ní bẹ́ńbẹ́, mo tún lọ bẹ̀ yọkọ mi. Yọkọ mi ní kò sí nǹkan kan tó òun ò mọ̀ ń pa rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí ń lọ bẹ̀ yọkọ mi ní, ó ní kò sí nǹkan kan tí yóò wà ní. Ẹlẹ́ẹ̀kẹta òun gan pèpè tí mo lọ, mo tún jẹ̀gbà tí bọ̀ lọ́dọ̀ àbúrò yọ ọkọ mi ni. Ìgbà tí wọ́n tún fi sìn mí, mo bá tún yàgbà kámú. Màmá mi wá ní àwọn ń gbọ́ Aláàjì Oríyọmí, kí n lọ bẹ̀, kí n lọ ṣàlàyé. Ìgbà mo ti náwó náwó tí ò sí nǹkan kan mọ́, kí n lọ ṣàlàyé. Búrẹ́dì ni mò ń kiri ká, búrẹ́dì ni mò ń kiri. Nígbà wàhálà pọ̀ ni mo tún lè kó kí n tó lọ mọ rọ́ọ̀zù lẹ́kọ̀ọ́. Búrẹ́dì náà mò ń kiri lẹ́kọ̀ọ́. Nígbà gbogbo wa jọra wọn tí mi rẹ́dì kankan pé bò ní ilẹ̀ sì ń sùn lọ ní sáfọmọ sáyé ni mo tún fi wálé. Ni màmá mi wá ní tò kí n lọ ọ̀dọ̀ Aláàjì Oríyọmí, wípé wọ́n máa ń dúpẹ́ ń bẹ̀, kẹ́mi náà mọ̀ wá yá sán.
Àwọn ọmọ méjì tẹ́ ti bí tí wọ́n ti dàgbà.
Bẹ́ẹ̀ ni sàn.
Wọ́n kú lọ́jọ́ kan náà.
Pẹ̀lú ògbọ́lẹ̀, ìkákúlẹ̀ aago 12, ìkákúlẹ̀ aago 1 òru.
Wọ́n sì kíni.
Tó bí a ṣe ń bi ni wọ́n sì kìíní. Tí wọ́n bá ti sì kì báyìí, wọ́n ò gbẹ tán ni, kò ní sẹ́jẹ̀ lára wọn, wọ́n ò gbẹ tán ni, wọ́n sì kú síbẹ̀.
Àwọn méjèèjì rẹ̀ kúnjọ́ kan náà.
Wọ́n kúnjọ́ kan náà.
Sickness ọjọ́ mélòó?
Ìjọ 3 péré náà ni wọ́n gbẹ̀jẹ̀ náà ni mo wó owó ká láti mọ́jẹ̀ kó tó di pé mo rówó náà, pàbó náà ló tó já sí.
Ẹ̀dẹ̀ bí ọmọ mẹ́sàn-án, ẹ̀dẹ̀ ní kankan báyìí.
Bẹ́ẹ̀ ni ló ṣe jẹ́ nù ti sú mi. Oríta kò yé mi mọ́, mo wà báyìí o. Mo ti fẹ́ para mi dànù. Àwọn èèyàn náà wọ́n ní kí n má para mi dànù. Ó ti sú mi. Ìkórìíra ìpọ̀ mi ìrànú bì kankan, kò tiẹ̀ sáànú rárá. Bí mo ṣe rọ́ mo rò, mo ti náwó náwó, ti sú mi. Àtijọ́ àti mo gán nira. Òní pure water ni mo lọ tà ni mo ṣe fi jẹun àárọ̀ àti tọ̀sán. Pure water ni mo kiri.
Ẹ̀yin kan tọ́mọ ọdún mélòó báyìí?
Mo ṣẹ̀ wọ 39 ní sà.
Ọmọ méjì kú lọ́jọ́ kan oṣù.
Ṣe rí àwọn ìtàn míì tá a bá gbọ́, tá a bá mọ wá dàbí àròsọ. Orí kọ́kọ́rọ́ alátẹ̀mọ́ ti rí ìtàn yìí, wọ́n á wò pé àà á dà kí mú audio yẹn wá kẹ́ ẹ gbọ́ fúnra yín. Nǹkan kan o, àìrìnjìnà lèèyàn rábùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Láyé yìí kan náà,